Kí ló kọ ìlú yín yẹn náà? Sorry, Ọ̀yọ́, ẹ má bínú, excuse me. Ọmọ Yorùbá tó ń ṣe bí nonsense girl, ọmọ Ọ̀yọ́ lèmi náà, torí ọmọ Yorùbá ni mí, dó ọmọ Èkó lèmi ó ti yé yín. But as a Yorùbá girl, yeah, I saw something today and I said, let me bring it up. And before today, mo rí i pé bàbá wa Ọ̀wọ́adé, wọ́n fún èèyàn kan lóyè níbi last 2 weeks. Wọ́n fún ọmọ president wa ní Ọ̀kanlọ́mọ of Yorùbá land. Ha! Mo ní, "Wow, bravo!" Ẹ rántí pé bàbá wa Ọọ̀ni, ìgbà tó pé 10 years, àwọn náà fún màmá wa Bọ́lá, ìyàwó Tinubu, àwọn náà fún wọn lóyè ní ìlú yẹn. Now mo wá pé àwọn bàbá wa yìí náà tún wá fún ọmọ president ní oyè. When we know that gbogbo wa náà là ń wá ojú rere president, yes, whichever way, you understand, ẹ fẹ́ gbé, ẹ fẹ́ súnmọ́ president, but that is not even the case here as we speak. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé kí bàbá wa Ọ̀wọ́adé yìí kó tó fúnyàn ní Ọ̀kanlọ́mọ of Yorùbá land, there was one Ọ̀kanlọ́mọ of Odùduwà tí bàbá wa Ọọ̀ni ti fún èèyàn kan jẹ, bóyá bíi last year or 2 years ago, I can't be precise now, but èèyàn kan ti wà tó jẹ́ Ọ̀kanlọ́mọ. Yorùbá kan náà ni gbogbo wa, ẹ understand? Now I am going somewhere. Ọba wa Ọọ̀ni náà tún wá sọ pé, allegedly, I have not confirmed that, but unconfirmed report says Ọọ̀ni náà ní àwọn náà tún fẹ́ yan another Ààrẹ Ọ̀nà Kakanfò. Tá mọ̀ pé bàbá wa tí wọ́n bàbá wa tó látijọ́ yìí tí wọ́n ti jẹ, tí wọ́n ti fún wọn jẹ ní Ọ̀yọ́. Now there is problem somewhere. We have seen severally where this new king, the Ọ̀yọ́ king, àti rí àwọn ìwà wọn tó bá jáde, tó bá pàdé Ọọ̀ni of Ifẹ̀. There is no doubt that Ọọ̀ni of Ife still remains the recognized first monarch of Yoruba. Yes, whether we want to change history, whether history has been tampered with, but constitutionally, it still remains the head of all Yorùbá aládé, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá. Ọba wa Ọọ̀ni of Ifẹ̀. Ṣó ti yé yín? Wọ́n remain láti jẹ́ tí gbogbo wa mọ̀ constitutionally. I'm trying to bring something to our attention and to the government's attention, because now we all know that gbogbo àwọn bàbá wa, bàbá wa, bàbá wa yìí, àwọn báyìí, they cannot act on their own again. Constitutionally, they are under the local government. Constitutionally, they are under the government. So òun mo ṣe máa ń sẹ màá ní Ifá òkùnkùn mọba mọ́, wọ́n lọ mọba wá láti Canada ni. And we have seen that since ọba Ìwó, ọba wa Rasheed, tí àwọn náà ti di ọba, ẹ pé kò sí ìrẹ́pọ̀ láàrin wọn pẹ̀lú Ọọ̀ni tó jẹ́ olórí gbogbo ọba. And all along, Ìwó has always claimed that àwọn ò gbà pé under bàbá wa Ọọ̀ni làwọn wà, wípé àláwọn ò gbà sẹ́ẹ̀ wípé àwọn wà under anybody. Wọn, in fact, àwọn ń bá Ọọ̀ni figagbága ni. But unfortunately, Abiola Kitchen, thank you so much, ma. When we see them, tá bá rí wọn tó bá lọ sí, tó bá lọ, but Bisi, maybe you will still come and tell us some things. Tá bá rí wọn tó bá lọ sí occasion, a máa ń rí pé we cannot change history whichever way we want to do it. A máa ń rí pé bàbá wa Ọọ̀ni, àwọn náà yìí máa ń ṣe olórí aládé tí àwọn yòókù máa ń tẹ̀lé wọn. But like I said, we need to call the attention of the government wípé àwọn ọba yìí, kí wọ́n má jọba ilé ayé jẹ́.
Ẹ̀yin ọba Yorùbá, mo fẹ́ wá bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọ yín lálẹ́. Ẹ ọgbẹ́ gbà mí, Ọlọ́run máa ń lo ẹnu wèrè sọ̀rọ̀. Bàbá wa Aláàfin of Ọ̀yọ́, bàbá tó wàjà, wọ́n ṣe dáadáa. Wọ́n mọ̀ pé ọmọdé ni Ọọ̀ni of Ifẹ̀. Àwọn àti ọba Síjúadé, wọ́n lè ti ní brief, wọ́n lè ti ní kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. But when this kábíyèsí of Ọọ̀ni of Ifẹ̀, sorry, when he came to power, kí ló ṣe? Ó gbéra lọ bá ọba Aláàfin of Ọ̀yọ́, and since then wọ́n ṣe déédéé láàrin ara wọn. Àgbọ́ ìjà, àgbọ́ iṣu yìí tá à ń sọ lójoojúmọ́. In fact, ó ti wá dàbí pé wèrè la fi ń wo wèrè nísìn. Gbogbo wa là ń wá pé kó jẹ́ pé ọmọdé ló máa jẹ oyè, pé àfẹ́ àwọn arúgbó mọ́ tí wọ́n pé wọ́n á joyè lẹ́nìí, wọ́n á kú lọ́la. Ó ti yé yín. At least when, let's start from the Ọọ̀ni of Ife, when they brought him, because I know Ifá kọ́ ló yàn wọ́n. Ah, sorry, mi ìmọ̀ bóyá Ifá kọ́, kí má máa sọ nǹkan tí mi bá allegedly. At least wọ́n gbé wọn wá jẹ ọba. Nígbà tó lè jẹ ọba yẹn, a ti rí àwọn nǹkan mèremère tó ń ṣe. Whether you like him or you don't, we have seen him and his achievements within a short period of time tí wọ́n wà tí wọ́n jẹ ọba. I'm talking about this because it is part of the development of our culture. It is about the unity within the Yoruba people. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ Oòduà nation. Gbogbo wa là ń clamor fúngbà kan, though I never did because I don't believe in it. Maybe because of so many of those people that were advocating online, tó máa ma ṣe bí illiterate, sorry to use that word. You understand? But sincerely, we want ìrẹ́pọ̀ láàrin àwa gbogbo àwọn ọmọ Yorùbá. How do you want to achieve Oduduwa nation? Báwo lẹ ṣe fẹ́ achieve láti jẹ́ pé ẹ fẹ́ dá dúró, ẹ̀yin Yorùbá? How do you want to? Now, Olúwo came in immediately. Tí Olúwo dé, wọ́n kọ́kọ́ ṣe ọ̀rẹ́ díẹ̀. At least wọ́n jọ ń gbọ́ ọmọ ńgbà kan, torí àgbọ́ngbà tí ọ̀rọ̀ Chantel ṣẹlẹ̀, kí Chantel tó sọ fún wa pé ọba wa ń gbé igbó. At least they were friends with Ọba Elegushi. Most of these young obas, they became friends. Ẹjọ́ ń ṣọ̀rẹ́ pọ̀, ìrẹ́pọ̀ wà láàrin yín. Madam Adébíyìnpé, love you ma. Ìrẹ́pọ̀ wà láàrin gbogbo yín, ẹjọ́ máa ń lọ party pọ̀. Kí ló ṣẹlẹ̀, ọba Ìwó? Torí gbogbo ẹ̀, I want to really trace it back to ọba wa Rasheed. Kábíyèsí, kò ní bàjẹ́ lọ́wọ́ yín o. Wàláì, kábíyèsí ọba Ìwó, kò ní bàjẹ́ lọ́wọ́ yín, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, one will have seen that when you initially, you were still dancing with the whole, you people were still doing well within yourselves. Ìgbà tó yá, ẹni ẹ̀ẹ́dí adé mọ́, ẹni òṣùkà ẹ̀ kí ló kí tó máa ń gbé sí orí àwọn mùsùlùmí yẹn lẹ máa ń lò sí. You called yourself sheikh or sultan. Ẹ ṣáà ń yí gbogbo ìtàn padà lóríṣiríṣi. Ọba Ìwó, nígbà tí ọba wa yìí náà tún wá dé, Ọ̀wọ́ adé, àwọn dé tógun tógun, wọ́n dé tìjàtìjà ni. It's as if you were ọba mi Ọ̀wọ̀, bàbá wa Ọ̀wọ́ adé, kádé pẹ́ lórí sà. Tẹ́ bá wọn gbàtẹ́ dé, ẹ dé bí gbàtẹ́ pé you were coming with vengeance, bí gbà tí inú ń bí yín wá, bí pé ẹmọ tó bá sọ pé àbínú wáyé o ọmọ mi ẹ, you understand? I don't know bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ ṣe bí gbàtẹ́ pé ẹ wá jẹ ọba ìrọ̀rùn rárá, ẹ wá togun-togun, ẹ wá tìjàtìjà. In fact, ìyàwó yìí, ká má pòwọ́ ká má jà yìí, she's pretty. Kí ló dé? Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún wọn. Ẹ kọ́kọ́ kíyàwó wọn náà. I was still going to come out and do a show on your wife's composure when she's out there.
Honestly, she's a queen. Yes. Compared to some of these queens that we have these days, the queens, but bó ṣe máa ń ṣe bó ṣe, ah, and she's an orator. I saw her speaking and I'm like, wow, ìyàwó yín yìí gbé fún, gbé fún, honestly, and she's so beautiful. Ah, but ẹ̀yin bàbá mi, ah, ẹ wá tìjàtìjà, you never smiled. We have seen severally where you be in a place táwọn èèyàn bá dé bá ṣe máa ṣe ní gan. Though some Ọ̀yọ́ people believe that ọba Ọọ̀ni of Ifẹ̀ tí gbogbo wa pè ní ọba olórí aládé, pé bó ṣe ń ṣe yẹn, wọn ò carry position yẹn with steeze. But to me, I feel sometimes if you're humble, you are humble. There's no way you can do it. You understand? That's the way I feel. Pé well, bóyá ọba Ifẹ̀ a ti sọ fún wọn, daddy, tẹ́ bá tún na ọwọ́, tẹ́ bá tún na ọwọ́, kábíyèsí, ẹ má na ọwọ́ mọ́, ẹ lè na ọwọ́ mọ́. Àwa gan ti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Bẹ́ẹ̀ ni a fẹ́ kí wọ́n máa gbé yín, kí wọ́n máa dọ̀bálẹ̀ bọ́. Kábíyèsí mi lọ́kọ́ bẹ̀ ṣe àti máa yọwọ́ àmọ́ kábíyèsí, you don't yọwọ́ all the time, don't be yọwọ́ in. But he will not listen to me as a child. Ó yẹ yín, but ẹ̀yin mo mọ̀ pé fẹ́ gbé ipò yẹn, ṣé mo wọn aláàfin kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọn ò lejú kan tó make ara wọn known, wọn ò lejú kan tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, I speak with authority. Position yóò kì í ṣe position kékeré, ọba aládé ńlá ni whatsoever tí ẹ̀ bá tiẹ̀ wá ní pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Èèyàn kan ti jẹ ọ̀kan lọ́mọ Odùduwà. It is same Odùduwà Yorùbá náà ni ẹ̀yin náà tún gbé kan jáde, ẹ̀yin ọ̀kan lọ́mọ Yorùbá. Kí ló dé? Gbogbo ẹ̀yin ọba wa yìí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọba ni mo bá wí lálẹ́ yìí o, mi ò yọ kankan kù o. Ẹ̀yin ọba tó yẹ pé gbogbo party ẹlẹ́nu pa nítorí thanks for coming, ẹ lọ tún wàrà yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún position wa yìí. Mo sọ fún yín gbà táwa kéré, tí o bá ṣe yẹ̀yẹ́ lójú grandmother mi nísàlẹ̀ Èkó wípé ọba gbáyé, tẹ́ bá rántí, ọba òye kàn kú o, ọba òye kàn kú o, wọ́n fẹ́ẹ́ kú tó 10 times. Àmọ́ wọ́n fi ń ra ayé gbé fúnra wọn ni. If you come home and you mention that ọba kú lọ́dọ̀ granny mi, wọ́n fẹ́ẹ́ lu ẹ̀ pa. Wọ́n lọ́ba ògbódò kú o, ọba wọn sọ bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀, wọn kì í sọ bẹ́ẹ̀ lọ́ máa ń sọ. They respected the stool of Obaship as at that time. Yes, people will always say pé wọn ò kúkú ní relevance mọ́, because you people are selling yourselves out. You've got relevance. Yes, because ẹ̀yin gangan lẹ súnmọ́ àwọn aráàlú. You are there to speak for us. Ẹ̀yin gangan la máa wojú yín pé ẹ̀yin lẹ súnmọ́ àwọn government. Gbogbo nǹkan tó dá tó dá láti ṣe sí ní ìlú, ẹ̀yin lẹ máa jẹ́ kó lè wá sí ìlú tẹ́ wà. You bring investment into where you are the king, just like Ọọ̀ni is doing. Do you think Ọọ̀ni owns all this Ọ̀jájá mall, Ọ̀jájá pants, Ọ̀jájá bra? No. Do you understand? Ó máa collaborate with people because òun ti prepare rẹ̀ sílẹ̀, ó lè ti mọ nǹkan tó wá ṣe. Ó kábíyèsí, it's like ẹ̀yin àti kábíyèsí wa of Ọ̀wọ̀, kí ló ń jẹ́ àbí kí ló ń jẹ́ Ìwó, bí ìgbà tẹ́ pé ẹ ti jọ plan. You are friends, you are both from Canada. I don't know bóyá ẹnìkan náà ló mẹ́yìn méjèèjì wá láti lè wá compete pẹ̀lú Ọ̀ọ̀ni ni. That is the way it's looking. It's not looking nice at all. It is not looking nice at all for every one of you. Kábíyèsí wa nísìn, Ọọ̀ni of Ifẹ̀ náà, Wọ́n láwọn náà fẹ́ mú Ààrẹ Ọ̀nà Kakanfò jáde. Kí ló ṣẹlẹ̀ sáà Ààrẹ Ọ̀nà Kakanfò tá a ní tẹ́lẹ̀? Because gbogbo yín ẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá ò mà ní bàjẹ́ lórí yín. Ẹ̀yin ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí ni o. Mi ò rò pé ọba àbí ń bá yín ṣe ọ̀tẹ̀. It's like two against one particular king. The competition, and you are now trying so much to bring some history. Ó ní nǹkan tí mo rí lẹ́nu, ẹ jẹ́ kí n kájọ sọ ẹjọ́ ẹ̀yìn tèmi. Ọba wa Ọ̀yọ́, wọ́n gbé nǹkan kan jáde lẹ́nu. Wọ́n ní, ẹ jẹ́ kí n lò bí àmọ́ lè lo glasses ní, ẹjọ́ ẹ má bínú. Ọba Ọ̀yọ́, kí ni mo sọ? Mo ní wọ́n yìí fi ọba, wọ́n fi èèyàn jẹ oyè tí ó ti oyè tó wà nílẹ̀ tí wọ́n ti jẹ tẹ́lẹ̀, ẹ tún fẹ́ lòmíì jẹ́. I am pleased that is the king of Ọ̀yọ́, bàbá wa Ọ̀wọ́adé. Ó ti yé yín. Wọ́n sọ nǹkan kan, ó ní, "Madam, leave Aláàfin of Ọ̀yọ́ alone. Na Abọrẹ̀ Ilé Ifẹ̀ dey cause trouble of Yorùbá land." You don't understand, Adedayo Victor. I am talking to every one of them. I am talking to, tí ilẹ̀ Yorùbá bá dàrú, ọwọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ti dàrú. What are you talking about? You can call him Abore, but we all know constitutionally he is the head of all Obas. Whether he's Benin or is, I don't know, but we know that Ooni of Ife constitutionally is the only recognized first monarch of Yoruba land, whether we like it or not. Kí gbogbo àwọn bàbá wọn yìí kọ́ pè wọ́n, àwọn tó fi wọ́n jọba, kán bá wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ dá ilẹ̀ Yorùbá rú, torí gbogbo wọn lójoojúmọ́ là ń rí ìtàn oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, jẹ́ sáré ka eléyìí fún yín. Now, Kábíyèsí is talking here. That's ọba wa Ọ̀wọ́adé. Wọ́n ní, I am pleased to be referred to as Ọmọ Ọ̀kànbí than Ọmọ Oòduà. I don't know if he actually wrote this, but Utmost the Casual was the one that posted it, and they said he wrote this. He said, "I am pleased to be referred to as Ọmọ Ọ̀kànbí than Ọmọ Oòduà," because we always say ilẹ̀ Oòduà ní gbogbo wa ti ṣe kí ni láti wá. History now, wọ́n fẹ́ ka history, the same history that our king Ìwó, ọba Ìwó, tí wọ́n ti ń sọ fún wa láti ọjọ́ yìí, òun ni ọba wa Ọ̀wọ́adé yìí náà tún sọ. Wọ́n ní Ọ̀kànbí's father was not Odùduwà. His name was unknown. He was just a man that got settled in Ile-Ife. The unknown man was the one who gave birth to Ọ̀kànbí. The name Oduduwa was formed from our skin color. Oduduwa, Oduduwa. Oduduwa was not anybody's name. It's mere a nickname to Yoruba. For a very long time, in as much as táwa tí mo ti gbójú mọ́ ara mi, we have been known as Ọmọ Odùduwà. Ó ti yé yín. So now they are trying to change history for us, or maybe those ones, history students, will come out and speak to us about what is really happening and how can this be curtailed so that kò ní sí wàhálà ní ilẹ̀ Yorùbá. Baba said, out of Okanbi's children, only Ọ̀rànmíyàn was bold, more reproductive, versatile, and most powerful despite being the last born. If not Ọ̀rànmíyàn that founded Oyo Empire, which is tentacles spread across Yoruba land, Yoruba tribe would have been a minority in Nigeria because other Okanbi's children, such as Ọ̀ràngún Owa, Onísàbẹ̀ Alákẹ́tù, Olówù, Ọ̀rúntọ́ Ifẹ̀, and Olúpópó were lazy and unpopular kings.
They maintained local champions in their domains. It was only Ọ̀rànmíyàn, first Aláàfin, that was able to create empire that led to extended Yoruba land we have today. Now, my people, I'm still going to read ahead. But with the little we are reading, it is tending towards that àwọn gangan, ìyẹn bàbá wa Aláàfin of Ọ̀yọ́, àwọn ni gbogbo ilẹ̀ Yorùbá, and so àwọn gangan ni olórí gbogbo ọba aládé. Ó ti yé yín? Alright. Now, in the reign of Aláàfin Kori, the seventh Aláàfin, under Bashorun, Ẹranko Gbina, Ẹdẹ and Òṣogbo were built. Shaki was built by Aláàfin Òfìràn. Igboho was built by Aláàfin Eguoju, the 11th Aláàfin. Aláàfin Olúaṣọ has female twins, two daughters. The oldest of the twins and a female, Pupupu, founded the Ondo Kingdom. The Osemewa line of Ondo kings and Ile Oluji, the sixth Aláàfin, built Ẹ̀gbá. Ah, Aláàfin ló ní gbogbo wa o. Okay. Ìjẹ̀bú, under Aláàfin, built Ekiti, and the rest 80% of Yoruba land was built by Aláàfin descendants. The Kingdom of Oyo, also known as the Oyo Empire, is a West African monarchy that at its peak covered 270 square kilometers. It stretched from part of the Republic of Benin in the west to the southwest of the Federal Republic of Nigeria in the east. Ó pọ̀ gan o. To the north, it bordered the Nupe Kingdom, and to the east, it bordered Ile-Ife and Benin Kingdom. It was ruled by a monarch till today called Alaafin. The resulting landscape gave rise to the common saying, "Aláàfin ló nílẹ̀," meaning the Aláàfin is the landlord of inference, everyone else is his tenants. We are not descendants of Oduduwa. Nothing like Oduduwa. We are descendants of Okanbi, the father of Ọ̀rànmíyàn, the first Aláàfin of Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ní Merry Christmas. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún bàbá. My people, there is problem. Wàhálà wà. Wàhálà ṣe kí ni? Wàhálà wà nílẹ̀ Yorùbá. Tí bàbá yìí bá ń kọ, I am not sided. Love mercy, why do you say I'm one-sided? I've just read what is out there. In what way am I one-sided? Have you heard anything from me apart from what I've read out? Why are you saying I'm one-sided? FM, are you on to speak?
Yes. I just mo fẹ́ sọ̀rọ̀ briefly.
Okay sir, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ lórí eléyìí. Everybody tó bá fẹ́ gòkè, ẹ gòkè. Kẹjọ bá mi kàn mute, ẹ jọ̀ọ́, kí n kàn sáré conclude kẹ́ tó sọ̀rọ̀. Ẹ mute ẹ bá ti gòkè, ẹ jọ̀ọ́. Help me to mute. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé I am talking tonight because mo ti pé there is disunity among all these our kábíyèsís. I can't, please, anybody tó bá gòkè, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Bí ẹ bá ṣe ń gòkè, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bá bẹ̀ yín. There is disunity among àwọn bàbá yìí, and if care is not taken, if care is not taken, they are going to gbogbo nǹkan tẹ́ rò pé ó lè dá nílẹ̀ Yorùbá. We want development. We don't want all these histories now. Gbogbo ìtàn tẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí pa yìí, bí ìgbà tí ọkọ̀ fẹ́ da ìlú rú ni bẹ́ẹ̀ mi ṣe rò ó. Even if, please, if you come up, can you please mute? If not, I'll just drop you. Oh shit. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ drop ẹ nìyẹn. Mo fi Ọlọ́run bá bẹ̀ wá, ẹ wà open minded. Ṣé ìsìn ní century tá a wà yìí ló jẹ́ ká ṣe bẹ̀rẹ̀ sí máa gbọ́ ìtàn burúkú yìí, àwọn ìtàn tó lè da ilẹ̀ Yorùbá mú wú? Àwa lálá fẹ́ Yorùbá nation.
How do you get Yoruba nation with this when there is disunity among you, the kings? Ẹ̀yin ọba yìí lẹ máa ríra yín níta, lẹ́ẹ̀ní kíra yín. Ẹ̀yin ọba yìí lẹ ń wá, lẹ ń jà. Ọba wọ́n ti gbé ring light tí wọ́n jáde fún ọba ìkejì wọn. Níjọ́ wo la fẹ́ kúrò nínú ogun yìí gẹ́gẹ́ bí Yorùbá? Daily àròpá fẹ́ tún Yorùbá ṣe ni. How do we get that one tásápá fẹ́ ṣe yìí gan? Ṣèbí bí gbogbo yín ṣe wà yẹn, ó jẹ tẹ bá ti wá, tẹ ẹ bá ti mú ìsìnmá drop yín. As you are our king, you are our elders, we believe in you. Gbogbo àwọn mọ́là yẹn, àwọn náà ń gbogbo nǹkan tó ń rí nílùú wọn, wọ́n ń kó sábẹ́, ó yé wọn. Ẹ̀yin ọba tẹ wá jẹ́ ọmọ kéékèèké lẹ̀ wá kóra yín jọ, all because there is one person tẹ believe pé kò jẹ́ kó wà ń bẹ̀. Are we not suspecting that ṣé kò ń ṣe pé ó ní àwọn kan tó wà ń bẹ̀ tí wọn ò fẹ́ kí àwọn ọba wa kí ẹnu wọn kò? Níjọ́ wo ni gbogbo eléyìí ń bẹ̀rẹ̀ ìtànkítàn? Nísìnyí ẹ kọ́kọ́ ní èèyàn ti wà ń bẹ̀ tó jẹ́ ọ̀kan lọ́mọ of Oòduà. Ẹ̀yin wá ní kò sí nǹkan tó ń jẹ́ Oòduà. That is the ìtàn tẹ́ palẹ́ ní ẹni Yorùbá ní ẹ̀ kì í ṣọmọ Oòduà. Tí àwọn kan bá dìde tó bẹ̀rẹ̀ sí ń bú yín pé kò sí nǹkan tó ń jẹ́ Oòduà, ẹ wá náà ń bú yín. Àìmọye I've seen bloggers saying there is nothing like Odùduwà because of àwọn ìtàn báyìí náà ni, àwọn ìtàn tí ò dáa tẹ̀ ń pa. Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa? Àgùntàn bá láwọn ọmọ ọba kékèké, àwọn náà bá a túlù ṣe ni. Why don't you come together as one? Gbogbo ìtàn yìí, ẹ bá tiẹ̀ máa ṣe, ẹ mọ bẹ́ ṣe máa, bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan náà máa mọ bẹ́ ṣe máa, because constitutionally Ọọ̀ni remains the head of all obas of Yoruba land. Now let me leave you, FRM, to speak first. Ẹ káàbọ̀ sà, FRM, àbí kí lẹ̀ ń jẹ́ sà, FRM? Anyway, next person ló dà pé FRM ò tí ready. Prince.
Ẹ má bínú.
Ok, ẹ ti ready. Ẹ káàbọ̀.
Yes ma, yes ma. Ṣé rí ma, mo fẹ́ sáré within a minute. Ṣé rí, mo ní experience díẹ̀ when it comes to royalty.
Okay sir.
Inú ilé tá a ti tọ́ mi, inú ilé tí mo gbé, ọmọọba ni mí. Ṣé rí, ìgbà tí bàbá yẹn tó wà ní àbàbá Aláàfin yẹn débẹ̀, àwọn èèyàn ń rí reactions làwọn èèyàn ń rí níta. Wọn ò understand what is going on in between ààfin yẹn. Ṣe rí, immediately that was it. Ṣe rí, man yẹn tó jẹ́ Aláàfin yẹn is a different person now than before. Níbi tó ti ń bọ̀ wá, ṣé níbi tó ti ń bọ̀ wá, tó bá fi gbogbo àwọn tó sọ̀rọ̀ tó ń bú Aláàfin lẹ́nu, tí ó bá jẹ́ àwọn náà náà gbé sí position yẹn, they will act in that manner. Ṣé rí, tí ẹ bá ti dé orí ipò yẹn, ṣe rí àwọn caucus kan ń bẹ tó máa lára wọn náà ń pè ní Ọ̀yọ́ Mèsì yẹn. Àwọn yẹn ló máa gbé ọba jókòó wípé, "Come o, this is our pride, this is our history, this is ohun tá a gbé dání rèé. Ṣé wàá lè ṣe àbó ò ní lè ṣe?" Mi mọ̀ bóyá nǹkan ẹ̀ tí.
Ah, ó ń yé mi lọ sà, ó ń yé mi lọ sà.
This is our value. We don't want to lose this value. Reactions yẹn lè rí níta yẹn. Because tí Ọ̀yọ́ bá fi lè lose the value, the historical value wọn, kò sí kankan nípa Ọ̀yọ́ mọ́. Tó bá fi lose historical value tó wà lọ́wọ́ wọn yẹn, kò sí kankan nípa Ọ̀yọ́ mọ́. Kò dẹ̀ sí anybody tó lè gbé sórí ipò Aláàfin yẹn. Tẹ bá dẹ̀ wò ó, the same thing happen with Ọba Adéyẹmí and Onírìṣà and bàbá Onírìṣà tó gbéṣẹ̀. Because tẹ bá dẹ̀ tún wá wò historically mà, gbogbo àwọn tó ń pera wọn ní ọmọ Odùduwà méjèèjì àbí mẹ́sẹ̀ẹ̀sán yẹn, tẹ bá wò wọn, kò sí kankan nínú wọn tó ń bára wọn jà o. Gbogbo wọn, tẹ bá dẹ̀ wò wọn, because kìíní yẹn deep gan, tẹ bá dẹ̀ wò gbogbo wọn, kò sí kankan nínú wọn tó gbà pé Ọọ̀ni ni head àwọn. Ṣe ní historical value tó gbé lọ́wọ́ yẹn, tí Ọ̀yọ́ bá fi lose it, that is the head. Mi ò sọmọ Ọ̀yọ́, mi dẹ̀ sọmọ Ifẹ̀, but mo understand what is going on within the royalty. So Ihun tẹ fi rí Ọ̀yọ́ tí Ọ̀yọ́ fi ń jà lójoojúmọ́ nìyẹn. Wọn ò kọ̀ kí gbogbo ayé máa bú àwọn o, wọn ò kọ̀ kí gbogbo ayé máa ṣépè fáwọn o, but that historical value, they will not lose it. Wọ́n ṣe grip ẹ̀. That is number one. So gbogbo nǹkan tẹ́lẹ̀ tí bàbá yẹn ń ṣe níta yẹn, script tí wọ́n ti kọ sílẹ̀.
Wọ́n kọ fún wọn ni.
Tí bàbá yẹn bá dàgbà, tó bá darúgbó, tó bá kú lẹ́nìí, if another person come into onto that stool, the same thing will continue, because that value, Ọ̀yọ́ ò fẹ́ lose ẹ̀. That's the only value tí Ọ̀yọ́ ní. Wọn ò ní value míì mọ́. That is why tó jẹ́ pé tẹ bá dé lọ sí Ìbàdàn, Ìbàdàn, the only history tó ní ni pé we are the defender of the Yorùbás. So àwọn náà ò fẹ́ lose cultural value yẹn. Ṣé kan tó sọ yẹn? So àwọn tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó yé mi, sir.
The only history tí Ifẹ̀ náà gbé dání táwọn náà ò fẹ́ lose ni wípé we are the source. So script ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ wò yẹn. Àwọn bàbá yẹn ló wá yẹ kí wọ́n fi kò sí bí Aláàfin ṣe fẹ́ ṣe é mà. If you are the person tẹ́ bá wà lórí stool yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, because ibi tẹ́ jókòó sí yẹn, àwọn Ọ̀yọ́ Mèsì, the adviser, even kò sí gọ́ọ̀mẹ̀ntì kankan tó lè lọ dá sí àárín yẹn. Kò sí mi tí di governor náà, because the cultural value tí Ọ̀yọ́ gbé dání yẹn, Ọ̀yọ́ will not lose it. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Then number tẹ́ bá dẹ̀ rí, wọ́n ti pín àwọn méjèèjì nígbà kan láti parí ìjà yẹn fún wọn. Wọ́n pè wọ́n lọ sí Èkó bíi tí bàbá tí ń ṣe náìtì kìíní kan birthday, bàbá tó ní.
Bàbá Adébútú Kẹsìntìn.
No, bàbá tó ní Eleganza.
Ok, ìgbà tí bàbá ti kẹ́ńtà, ok.
Yeah, so wọ́n parí ẹ̀, but àwọn bàbá yẹn rí wípé kìíní yẹn deep, because it has to do with cultural values of each town. Tẹ bá fẹ́ sọ pé kí Aláàfin má sọ kó má gbé kíní yẹn lọ́wọ́ mọ́ sí, it's like you are killing the historical value of the Ọ̀yọ́s tí wọn ò dẹ̀ ní gbà. So àwọn tá à ń bú wọn sí àárín nǹkan tó ń in between nínú ṣe tí wọn kà sá.
Ó ga o. Ó yé mi, sà.
Tí wọ́n bá mú mi tí mo tó máa mú dídìrín tí ò ń sọ̀rọ̀ tó máa lọ fi di Aláàfin lónìí mà, the same thing bó ṣe máa act nìyẹn. Let me cite a very good example. President
Just Zinzi, yes.
Tí ó bá ja Trump sọ kankan, ó ní kò ń ṣe president wọn ló ń rule. Ó ní àwọn caucus kan bẹ tí wọ́n sọ fún pé, "Come o, this war power, we must not lose it at all costs." Òun lè fi rí wọn tó fi jẹ́ pé wọ́n lọ dá sí nǹkan tí ò bá kọ́ wọn, wọ́n lọ jà níbi tí ò bá, because they don't want to lose that power. The same thing is happening in Ọ̀yọ́. So ẹni tó máa ń bú àwọn bàbá yẹn, tó máa ń ṣépè fún wọn, bí ignorance ẹ tí ò mọ kankan ni. Wọ́n ti nǹkan tó lè ṣẹlẹ̀ débi rò pé ó lè ṣẹlẹ̀ sí ni pé àwọn méjèèjì tó wá jẹ́ the head, tó jẹ́ Ọ̀ọ̀nìrìṣà àti bàbá wa Láàfin, torí wọn ò jà o. Téèyàn bá sọ pé wọ́n ń jà, irọ́ ni o, because wọn ò jà. Mo ebi ó yé èmi nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn méjèèjì tẹ̀ ń wò yẹn, wọn ò jà, but tó bá dé ta, script tí wọ́n kọ fún wọn láti inú ilé ni wọ́n máa act. Èyí tó kọ fún wọn, because tí bàbá Aláàfin yẹn ò bá ṣe é, ó máa lose, ó lè lose seat tó wà ẹ̀. Wọ́n lè pa láìpọ̀ láìtọ́jọ́ because of the cultural value tí Ọ̀yọ́ gbé dání yẹn. So kò ṣeé ṣe fún ìjọba kan láti wá láti dá sí i. For instance, ma, kí n má gba time wa torí àwọn yòókù.
Ó ga o.
Tí ẹ bá rí màmá kan tó bá lọ gbé ọmọ kan lọ fẹ́ la bí single mother sì, tó wá ó ti bímọ síbi kan, ó wá gbé ọmọ yẹn kó lọ fi fẹ́ wọn ní inú ilé kan. Story tí mo sọ ìṣẹ̀lẹ̀ ní ìlú Èrúwà. Ọba tó ń bẹ níbẹ̀ ń sin Adégbọlá. Supreme Court ti kọ́kọ́ yọ ọba yẹn kúrò kí gómìnà tó tún dá padà ń sìn. Ọba yẹn, wọ́n lọ gbé e fẹ́ wọn ní inú ìlú ilé tó ti jẹ ọba, iṣẹ́
Kò ń ṣọmọ ọba gangan.
Wọ́n wá lọ gbé fẹ́ wọn níbẹ̀, bí kò lọ gbéyàn fẹ́yàn láti bí age of 1 year, 2 years, ibẹ̀ ló ti da wọn ò mọ̀ gan pé kì í ṣọmọ lé yẹn. Ọlọ́run wá jẹ́ kí owó dé ọwọ́ ẹ̀ ju àwọn ọmọ the bona fide ọmọ lọ. Ìgbà tí iṣẹ́ ọlọ́pàá dé, wọ́n wá present ẹ̀.
Ìgbà tó present ẹ̀ tó ti dórí ọba ni wọ́n ṣẹ̀wá lọ gbé sí jáde pé rárá o.
Kò ń ṣọmọba gangan.
Bàbá wa o. This is the same thing tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Ọ̀rànmíyàn àti bàbá Ọ̀nìrìṣà.
Pé ẹ má bínú, bàbá wa tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, kí ló dé tí wọn ò ti change history yìí láti ọdún yìí, tó jẹ́ pé ìsìn àwọn tó wá jẹ́ kéékèèké, tó jẹ́ ọmọ kéékèèké yìí ló wá ń bára wọn jà dùdú?
Máa ṣe fẹ́ gbọ́? Tí ayé ó fi parẹ́, history yẹn ò ní pé wọn ò ní change ẹ̀ mọ́, wọn ò ní correct ẹ̀. Wọ́n lè correct ẹ̀ in the sense wípé ṣe rí gbogbo wọn ti kúrò nílé for long, for over 300 years, 500 years. Gbogbo wọn ti scatter all over. Bàbá Adéyẹmí, bàbá tó kú, Aláàfin, wọ́n béèrè question kan lọ́wọ́ Ọ̀ọ̀nìrìṣà tó kú, wọn ò dẹ̀ dáhùn question yẹn di ọ̀la. Wọ́n ní Ọ̀rànmíyàn tẹ́ ẹ̀ sọ yẹn, ó ti jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀ rí, pé agboolé wo ló ti jẹ́? Because ní Ifẹ̀, agboolé mẹ́rin ló ń jẹ́ Odùduwà, ló ń jẹ́, sorry, Ọ̀ọ̀ni. Wọ́n wá ní out of these four families, agboolé wo ló ti jẹ́? Kò sí agboolé kankan nínú àwọn agboolé yẹn tó sọ pé descendant Ọ̀rànmíyàn lòun. So òun ní Aláàfin. Okay, for instance now, Aláàfin was the only king tó sign treaty pẹ̀lú àwọn British láti fa gbogbo ilẹ̀ Yorùbá lé Britain lọ́wọ́, which tó sì ní tí ó gbogbo àwọn kinní yẹn, wọn ò ní bẹ́ẹ̀ lù sí ẹ̀. Wọ́n á wá guide ẹ̀ pẹ̀lú ṣẹ́yìn tẹ́ bá ń bú wọn, tẹ́ ẹ̀ ṣépè fún wọn, kò ràn wọ́n, wọ́n guide cultural value wọn ni. So script yẹn ń bẹ nílẹ̀ mà, tó bá gbé ọmọ ọdún 2 sílé yìí, bí bàbá Aláàfin ṣe ń ṣe yẹn
bẹ́ẹ̀ ló ṣe máa ṣe.
Because they don't want to lose the cultural value. Tẹ́ bá fi property lẹ̀ fọmọ yín sìn, ọmọ yẹn tó bá jẹ́ arúgbó nìkan ló máa fẹ́ lose property ẹ̀. Á fẹ́ dúró láti fi gbogbo life ẹ̀ jà pé no, màmá mi ló fi lé sílẹ̀ fún mi o, bàbá mi ló fi lé sílẹ̀ fún mi o, láíláíláí kò ṣe tiyín o. So exactly this is what is happening láàárín àwọn people yẹn.
Okay, sir.
So the only thing ìtọ́ náà ṣe yẹn mà, òun ni ò lè jẹ́ kí Yorùbá ó lọ síwájú. Tí ẹ bá wo out of the three tribes, three major tribes tí Nàìjíríà ní, Yorùbá ló lọ síwájú jù o. Irun tó dẹ̀ fà á kì í ṣe nítorí culture wa o, nítorí wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe nǹkan kan tó ti help wa. A kàwé ju other tribe lọ.
Bẹ́ẹ̀ ni sir, wọ́n fún wa ní free education.
Wọ́n fún wa ní free education.
Sunshine.
Àìkàwé àwọn ọmọ Haúsá ló fa almajiri, òun ló fa crisis ní Nàìjíríà nílé ni. So that cultural value ma, tí àwọn other places náà bá ní wọ́n guide ẹ̀, Ìbàdàn guide tiwọn, Iléṣà, Ìjẹ̀ṣà wọ́n guide tiwọn, bẹ́ẹ̀ náà ni Ọ̀yọ́ náà guide tiẹ̀, because they don't want to lose it. That is the only ogun tí wọ́n ní.
Okay sir, ẹ ṣé gan.
Wọ́n fi ń jà fún.
Ẹ jẹ́ ká gbọ́ from another person. Ẹ ṣé gan ni sir, God bless you. Ẹ ṣé, ẹ ṣé gan ni. We want people that can educate us here because we feel that pé kí ló ń fàjà láàárín wọn. Adé sẹ́yìn ní next ni.
Bẹ́ẹ̀ni.
Okay sir, ó yẹ ẹ sọ̀rọ̀.
Ẹ̀tọ́ ẹ ṣe gan, mo kí everybody.
Ẹ káàbọ̀, sir.
Mi ò ready àti bẹ́ẹ̀ anybody jà, mo kàn ní ká sọ̀rọ̀ intelligence, ká jọ béèrè àwọn question lọ́wọ́ wa. Ẹ tó sọ̀rọ̀ tán sí i, wọ́n ọmọ ọ̀dà sáà nìkan tó ń sọ, everybody tó wẹ́yẹ̀ bá ní gbé kankan dání tòótọ́ tó dẹ̀ jẹ́ nǹkan tó value, kò ní fẹ́ lose ẹ̀. Mo fẹ́ mọ cultural value tí wọ́n sọ pé Ọ̀yọ́ ní lọ́wọ́ yẹn.
Tí wọ́n fẹ́ lose. Mr. Ephraim, wọ́n bá yín, wọ́n béèrè question lọ́wọ́ yín o.
Báàkì dẹ̀ dáhùn báyà kan tí ìlú lọ́kàn tó pé cultural value yẹn lọ́wọ́ lọ́kàn tèmi, but ó lè má jẹ́ nǹkan tó wà lọ́kàn tèmi lọ́wọ́ lọ́kàn tiwọn. Kí ni cultural value yẹn?
Ẹ gbọ́, Mr. Ephraim, wọ́n ní kí ni cultural value tẹ́ rò pé wọ́n fẹ́ lose?
Ok, ẹ ṣe ní nǹkan tí mo mean by cultural value yẹn ni wípé the only history, ìtàn tí wọ́n fi lè máa rántí Ọ̀yọ́ títí láéláé, òun náà ni number one ni pé àwọn ní.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ Mr. Balógun Adéwálé, ẹ jọ̀ọ́, ẹ ní láti pèèyàn kankan ní dìdìrìn. Please, you can always comment and this is just to educate ourselves. We are all Yorùbá. Gbogbo wa ní kíní ìkàn Yorùbá ni wá. Tí gbogbo ẹ bá dàrú, ó máa affect wa.
Ẹ jọ̀ọ́, God bless you, Mr. Adewale. God bless you, please. All right, go on, sir. Go on, sir.
Cultural value wọn náà ní history wọn, òun ní ìtàn wọn. Ìtàn wọn tó wí pé okay, yeah, okay sir, okay sir.
Okay, yeah. Bá kí ẹ pín sí tèmi ṣe o. Ìtàn wọn tèmi mọ̀ pẹ̀lú bẹ̀tẹ̀ sọ yẹn ni wípé Ọ̀yọ́ ní ìgbà yẹn, wọ́n ní empire, which is empire tèmi mọ̀. Lọ́yìn nǹkan tẹ́ fẹ́ sọ ní empire ni. And Ọ̀yọ́ empire is not the only empire tá a mọ̀. We have Mali empire, we have Songhai empire tó dẹ̀ collapse tipẹ́tipẹ́. I understand tí ìbá ní àwọn kankan tó ń dá òkú yìí ló fẹ́ ní tí wọ́n máa jà jà mọ́lẹ̀ pé ó mọ̀ sọ̀rọ̀, ó mọ̀ sọ̀rọ̀. I believe and Ife, the cultural value tí Ife ní ni pé ó jẹ́ source. Ẹ ti get it say.
Yes, sir.
And everybody recognize Ife as the source. So cultural value Ife yẹn, cultural value Ọ̀yọ́ ni pé wọ́n jẹ́ empire. And you mentioned something about treaty. Treaty tí Ọ̀yọ́ sign, tó bá lọ wo treaty yẹn dáadáa, on Yorùbá ni. And till today, you no adopt the name of Yorùbá. We are all not Yorùbá kọ́ Yorùbá. Àwọn Yorùbá gangan ní Ọ̀yọ́. Mo pé they are all just 4.7 city bí villages ni tó wà tó bá lọ ka treaty ẹ̀kọ́ tẹ́mi tó máa sọ fún sọ mo rí treaty yẹn, mo dẹ̀ ka treaty yẹn ni. 487 town ló wà lọ́dọ̀ Ọ̀yọ́. Aláàfin was recognized because òun àwọn òyìnbó bá dì ìgbà yẹn, Ọọ̀ni ò kí ń jáde ẹ̀ lérí Ọ̀ọ̀ni ìta kò kàn sí Ọọ̀ni. And proximity Ọ̀yọ́ sí Ìbàdàn sí Èkó, Aláàfin ni wọ́n ní access pẹ̀lú. I recognize Aláàfin as a warrior. Warrior l'Aláàfin aṣọ. Ọọ̀ni ò kí ń jáde. And pẹ̀lú tàbá ká tó tẹ̀lé story history Aláàfin tí madam kà lé ní wípé àwọn òwò Odùduwà rí, ok, good, òwò Odùduwà rí, but at the same time wọn náà kàn bí náà wọ́n mọ̀. At the same time, ọkàn tẹ́lẹ̀ wọ̀n tẹ́tẹ́ pé mọ̀ is from Ifẹ̀. So it means that Ifẹ̀ ní Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló dá Ọ̀yọ́. Definitely, Ifẹ̀ has been existing before Ọ̀yọ́. Pẹ̀lú táwọn ká tẹ̀lé history yẹn, ká má tẹ̀lé history Odùduwà rárá. Ká tẹ̀lé history wípé ok, Ọ̀kànbí ni o. Pẹ̀lú nǹkan tó sọ, wọ́n mention pé Ọ̀kànbí is from Ifẹ̀, pé bọ̀dún òun bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́. Can you see that? So definitely àwọn bàbá Ọ̀kànbí nífẹ̀ẹ́, definitely ló bí Ọ̀kànbí, Ifẹ̀ náà ló wà nìyẹn dẹ̀, because ẹ lè tẹ́ Ọ̀kànbí lọ síbòmí ju Ifẹ̀ náà lọ. So lẹ́yìn Ọ̀kànbí ló dé bí Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn ló ṣe wá dá Ọ̀yọ́. So definitely Ọ̀rànmíyàn gan fún ẹ̀ from Ifẹ̀. So ẹ kò sí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ fẹ́ sọ history rẹ̀ tó lè sọ ìrọ̀ Ifẹ̀ pé ìwọ wá láti Ifẹ̀.
Mr. Adé, ṣé mo lè bọ́ address in one minute, sir?
Yes, one minute.
Yes, ẹ ṣe.
Ẹ jọ, like ẹ round up, like ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀.
Okay, láti round up, okay, ẹ jẹ́ kí n round up, sọ pé.
Mr. Ifeanyi, ẹ̀yẹ kan sọ̀rọ̀ tó ẹ mọ̀ pé èyí ti sọ̀rọ̀, ẹ ti give kìíní yín, ẹ̀yin round up, kẹ́lòmíì sọ̀rọ̀ kẹ́tó.
So I understand Ọ̀yọ́ pẹ̀lú pé kìíní they are the one àwọn wọn jà fún yẹn ọ̀rọ̀ kìíní gbogbo territory náà yẹn, and wọ́n ìjà bàtà ìjà gan is for slavery business wọn ṣe pẹ̀lú òyìnbó business tó treaty tó ń sọ. Ẹ lọ ká treaty yẹn. Ẹ tó fẹ́ sọ̀rọ̀ pé treaty tó ń sọ treaty gbogbo ilẹ̀ Yorùbá tó ń sọ ṣé Oǹdó is part of it? Òsínlára ẹ̀ náà. Ìjẹ̀ṣà òsínlára ẹ̀, Ifẹ̀ òsínlára dà gbogbo treaty yẹn. Wọ́n ka àwọn Nupe, àwọn kiri wá sẹ́yìn orúkọ gbàgbọ́ orúkọ àwọn ìlú kékèké gan lọ́wọ́ dà treaty yẹn. Ìlú tó wà lóòdù méje, mẹ́fà, méje lọ wọ́n lọ dá treaty yẹn. Lọ wo treaty yẹn, and treaty tẹ̀lé sọ, Ifẹ̀ náà sign treaty, àwọn Ìjẹ̀bú sign treaty, àwọn Ọ̀yọ́ nìkan kọ́ ló sign treaty ìgbà yẹn. So gbogbo ìjẹ tó gbogbo wa ti ń jẹ́ Yorùbá sí i, orúkọ yẹn Yorùbá ní Ọ̀yọ́ fẹ́ lò láti káńkà gbogbo náà fẹ́ máa lò against wa. We are all not Yorùbá kọ́ Yorùbá. Àwọn tó jẹ́ rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn tí ó ìlú bíi méje mẹ́fà kọ́ lọ́dà àwọn gbà yẹn, àwọn gangan ní main Yorùbá. Gbogbo àwọn Ìjẹ̀ṣà sí Yorùbá ní Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà ní èdè tiẹ̀ náà, Oǹdó lédè tiẹ̀, Ifẹ̀ lédè tiẹ̀, Ìjẹ̀bú lédè tiwọn. So Ọ̀yọ́ ló lédè tiwọn, ẹgbẹ́ lóde tiwọn bọ́ orí tó ń ká lè ní common language láti adopt the
Yorùbá language.
Yorùbá language láti adopt ẹ̀. Àwọn rí Yorùbá gangan ní Ọ̀yọ́ àtàwọn villages bíi mẹ́fà tó lọ́dọ̀ wọn, gbogbo akọ́ni Yorùbá.
Fún mi pọ̀.
So àwọn mistake à ń ṣe nìyẹn. Agbọ́dọ̀ lọ wọ àwọn kí ni ẹ lọ wo treaty yẹn ní ti wò ó, ẹ lọ wò ó kẹrò ó pé kì í ṣe gbogbo everybody wà lọ́dọ̀ treaty yẹn. Ìjẹ Ìbàdàn ò sí lọ́dà treaty yẹn, Ìjẹ̀ṣà ò sí bẹ́ẹ̀, Oǹdó ò sí bẹ́ẹ̀, àwọn Ìjẹ̀bú ò sí lọ́dà treaty yẹn. Ọjọ́ sọ̀yọ́ àtàwọn tó fẹ́ bí six villages ló wà bẹ́ẹ̀. Àwọn small of those six villages gan, àwọn bíi two those lọ́dọ̀ Ọ̀yọ́ wọn kò wọ́n ti lọ. Ìlú ti lajú kọjá gbogbo eléyìí.
Thank you so much, sir.
Now.
Ẹ ṣé gan, sir. Ẹ ní sùúrù, sir. Ẹ ṣé, ẹ bá wa mute. Thank you so much for educating us more.
Ẹ jẹ́ come in.
Mr. Adedayo, okay.
Èmi ló kàn, hello.
Mr. Adedayo ló kù. Ẹ jẹ́ kí Mr. Adedayo kọ́kọ́ sọ̀rọ̀, please.
Rí solution sí
Please, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mr. Adedayo sọ̀rọ̀ tẹ̀ ìyá wa sọ̀rọ̀. Ẹ ṣé, sir. Ó yá.
Nǹkan tí last speaker sọ.
Ẹ má sọ̀rọ̀ lọ, Mr. Adedayo. Ok, bóyá kí Prince máa sọ̀rọ̀ lọ, bóyá wọ́n ní call ni. Ó yá, Prince, ẹ̀yin ẹgbẹ́. Ok, Mr. Adedayo ti bẹ̀rẹ̀ padà.
Okay, like yeah, I'm still here.
Ok.
Ṣé ń gbọ́ mi?
Ẹ káàbọ̀ sir, ẹ káàbọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ẹ tún ti lọ o.
So like mo rò pé purpose platform yìí ta fi lè rí solution kan tó ń ṣẹlẹ̀ ní South.
God bless you. Hey, that is the bone of contention. It's not pé kéèyàn kọ́kọ́ wá jà. Ẹ ṣe.
Ẹ̀hẹ́n. So most of àwọn ọ̀rọ̀ tí Mr. Adé ń sọ bí ọ̀rọ̀ supremacy ló ṣe ń sọ, ṣe understand? Most of you are calling Ọ̀yọ́ empire dead empire. Nǹkan tó pe Ifẹ̀ náà ní source náà, ó ti dead tipẹ́. History náà la fi mọ̀ pé Ifẹ̀ pé sọ kò jẹ́ ìṣe gbogbo agbára wá láti Ifẹ̀. You understand? Ọ̀yọ́ ló so gbogbo apapọ̀, ló Yorubanize gbogbo wa.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
It's not everybody ló wá láti Ilé Ifẹ̀. So ẹ jọ̀ọ́, like purpose platform yìí gangan ni tá máa báyìí. Like we shouldn't deviate. It's not about supremacy, whatever.
Mi ò.
Oh, ó dàbí Mr. Adé fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ tí wá jábọ́. Ok, Mr. Tó sọ̀rọ̀ tó ń sìn. Yes, sir. Yeah.
Pẹ̀lú, oh, ẹ má bínú, one minute, sir. Ẹ jọ̀ọ́, mo agree with the last speaker ẹ. Mo 100% agree with him. The only solution sí débi rí ni pé ẹ jẹ́ kí Ifẹ̀ ó kó agree pẹ̀lú Ọ̀yọ́ pé ṣé bẹ́ẹ̀ ní Empire is gone.
You can call him.
The source is gone, and let everybody come back together now.
Sorry, how is the source? How is the source gone? Ẹ jọ̀ọ́, ṣé the reason tẹ̀sẹ̀ ní source ti gone? How is it gone?
The reason tí máa yẹn, the reason ni wípé gbogbo wa kọ́ la wá láti
Ẹ má bínú, ẹ̀yin ẹ ṣàlàyé fún wa báwo ni source yẹn ṣe
Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀. Gbogbo wa kọ́ la wá láti Ifẹ̀.
Ilé ẹ, ok, ẹ sọ̀rọ̀ fún ara yín pé ẹ̀yin ò wá láti ibẹ̀, àwọn Ọ̀yọ́ ló wọ̀ wá láti láti gbọ́.
Mr. Kini sọ̀rọ̀ One at a time. It's not about supremacy battle here.
Èní Ọ̀yọ́ ẹ wá láti Ifẹ̀, ẹ̀yin bàbá kìíní ó àti gbọ́ yín pa wá ta wá láti
Who is not from Ife?
Ok, ó yá, ẹ bá wa mute Mr. Eferan. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ nísìnyí, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ ẹ fún wa ní solution to the problem you have.
Ẹ kalẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀, mú kí everybody.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín.
Ẹni mo like nǹkan tí ẹ sọ ní alẹ́, and I will start with this. I think that wọ́n pe ẹnìkan ní Bob Marley.
Ok sir.
Mo ṣe rántí quote ẹ̀kan tó sọ pé "If you know your history, then you will know where you are coming from." Ṣe rí, ó dùn mí pé kò ń ṣe ibi tó yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè bára wa ní abára wa yìí lórí ọ̀rọ̀ ọba kò ṣe ọba àwọn ọmọ bẹ́ẹ̀. Nǹkan tó kàn máa ń yẹ mí lẹ́nu ni pé gbogbo àwọn ọba tẹ́lẹ̀ bá pátá o ló ní manifesto ìgbà tí wọ́n fẹ́ wá sí orí oyè yẹn. Tó bá ti wá débẹ̀ tán, ó wá ń difficult fáwọn èèyàn wa láti béèrè lọ́wọ́ wọn pé nǹkan tó ló fẹ́ ṣe gangan, kí ló tó gbajúmọ̀ tó jẹ́ pé nǹkan mélòó lè ń ṣe
Tó ń bó dání.
Gbogbo wọn ni o. Débi Olúwo, débi Ọọ̀ni, débi bàbá wa Láàfin tó ń sọ yìí náà. I could remember vividly pé bàbá Aláàfin gan sọ pé àwọn máa gbé àwọn white men kan wá sí Ọ̀yọ́ láti wá build hospital, ṣe gbá ṣàwọn bẹ́ẹ̀. Bọ́ ẹ má bínú, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé ṣé níta bá ń sọ̀rọ̀ nípa pé bóyá bọ́dà mi kan sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ pé the source is gone. So possible kí ọmọ máa mọ̀lẹ́ bàbá ẹ̀ mọ̀, àbúrò pé bàbá wọn ò sí mọ́? Tí ní bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣe bí ní bàbá bàbá ẹ̀ wà? Tí ní bàbá bàbá ẹ̀ ò bá sí mọ́, ṣàmọ̀ bí tí ìran wọn ti wá. So I could imagine kí Yorùbá bí sẹgbẹ́ mi máa sọ fún mi pé source is gone.
Ìtùnú Olúwa. This is the number.
Bí wọ́n fẹ́ lọ ni pé ṣẹ́rí tá a bá sọ pé bóyá èèyàn kan lo ìgbà, ó wá padà sí dúró lórí ìgbà tó lò yẹn, ṣùgbọ́n àwọn bàbá ló sọ pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
This is the number.
Ọ̀dà Accepted pé Ọ̀yọ́ ló empire rí, àdúró lórí yẹn. Àwọn kan náà ti lo nǹkan bẹ́ẹ̀ dáadáa rí tí bọ́dà mi yẹn mention lẹ́ẹ̀kan. Ká tó wá kúrò lórí yẹn, ìjà tá à ń sọ yìí, wọ́n náà parí ìjà fún ọ. Bọ́dà mi yẹn sọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ̀ Ọkọya kọ́, ọ̀dọ̀ bàbá Ìjẹ̀bú.
Ọ̀dọ̀ bàbá ìjẹ́ ẹ̀ mú sọ̀nà bàbá Adébútú kẹ̀sìntìn.
Ẹ máa gbọ́ máa, ìgbà tí bàbá Ìjẹ̀bú ṣe bẹ́ẹ̀ dì náà parí ìjà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè bẹ́ẹ̀ àwọn bí kan wọ́n dẹ̀ tán settle ọ̀rọ̀ yẹn fún wọn. Mo wá wò lóra pé kí ló ń settle fún wọn, kí ló ń jà, ta ló ń jà? Ta ló ń jà, kí ló ń settle fún wọn? And bọ́dà mi kan lè sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ láti orí àwọn kan àbí kankan ṣẹlẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Máa try láti quote kankan. I think that was 1903. 1903 yẹn, I could remember very vividly pé nígbà tí òyìnbó tó pè ní William MacGregor padà sọ́dọ̀ Aláàfin Adéyẹmí first then, bàbá láti máa sọ fún òyìnbó yẹn pé, ah, tó bá jọ̀rọ̀ adé lòún sọ, Ifẹ̀ ló máa lọ. Nítorí ìgan Ifẹ̀ lèmi tí wọ́n gbogbo ala nílé ń bẹ̀. That was ìgbà tí ìjà ṣe láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò, tí Àwùjalẹ̀ wá jáde fún Ẹlẹ́pẹ̀, tí Àkárìgbò kí pé láéláé, ọmọ àkálò, ọmọ balùfọ̀nà, òun lẹ́tọ̀ọ́ àti wá jáde fún yàn bí. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn, bàbá fúnra wọn, Aláàfin Adéyẹmí first sọ, tó jẹ́ bàbá bàbá Adéyẹmí the third, Lámídì Adéyẹmí ni mo sọ o. Àwọn ọlọ́ba ń gbà yẹn. That was 1903, February 21st ni mo sọ yẹn, 1903. Àwọn fúnra wọn kan sọ pé, ah, ebi kan tó ní bí tí mo jẹ́ Aláàfin, mo nílé Ifẹ̀, nílé gbogbo wa wà. Nǹkan tó mú ìgbó yẹn lọ sí Ifẹ̀, nǹkan tó mú ìgbó yẹn lọ sí Ifẹ̀ nìyẹn náà. Tó tẹ́lẹ̀ kan bá sọ pé kò sí ṣọ́ọ̀ṣì, bàbá fúnra ẹ̀ kan sọ pé ṣọ́ọ̀ṣì wà, pé kó lọ sílé. Even aside from that, ẹnì kan sọ̀rọ̀ nípa treaty lẹ́ẹ̀kan pé wọ́n sign treaty, pé Aláàfin ló sign treaty, pé kò sí pé Ọ̀ọ̀ni ò sign treaty ọkàn bẹ́ẹ̀. Ṣe ní ó dáa ká máa kàwé, ká lè máa ṣe research lórí nǹkan. Tẹ́ bá wò dáadáa, treaty tí bàbá wa Aláàfin sign, wọ́n sign treaty yẹn pé wọ́n sì di ilẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn ìlú yẹn jẹ́ bí i six or seven, wọ́n sì di ẹ̀ fún òyìnbó náà sọ̀rọ̀. Ẹ máa gbọ́ mi máa, this same set of òyìnbó tó lọ sọ́dọ̀ Aláàfin tí Aláàfin sì ìdílé wọn fún, this same set of òyìnbó ló wá lọ sọ́dọ̀ Aláké Ẹ̀gbá. Tálákè wá sọ pé kí ló wà lọ́wọ́ ẹ? Wá ní ìkejì ẹ ti sí ìdílé fún wa. Kódà jẹ́ kí n wò ó, Ẹ̀gbá kàwé, àwọn olókọ́ kàwé, gbogbo àwọn táwọn nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ gbàwé lọ́wọ́ wò báyìí, wọ́n bí ìyẹn kì í lọ àwọn onídìí gbogbo ilé wa òyìnbó, àwọn ò ní sí ìdílé kankan fún wọn. Àwa tí ń bá ẹ ṣe pọ̀ tipẹ́, independent làwa need instead of treaty pé wọ́n sì dilẹ̀. Independent làwa need. Then Ẹ̀gbá got their independent. Ẹ fa check me o, they got their independent 1899. Wọ́n dẹ̀ rule for, I think they manage it for about 4-5 years kó tó di pé issue ṣẹlẹ̀, ọ̀rọ̀ amalgamate àmọ́, no, not even 5 years, I think 2019 1970 kó tó di pé ọ̀rọ̀ treaty, ọ̀rọ̀ lọ́dún jáde ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ kó tó bí wọ́n fàyà láàrin yẹn ni pé gbogbo nǹkan tó ń sọ pátápátá yìí àtọ̀ tó bí we don't really need it at all. Nǹkan tí wọ́n sọ kan tó di pé wọ́n dúró ipò ọba ní kan béèrè lọ́wọ́ pé kan ṣe kó ní kálukú wọn ṣe ní kankan. Àyìnbó dẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé nípa ọ̀rọ̀ ọmọ méjì yẹn, mo sọ̀rọ̀ ẹ̀ pé Bob Marley sọ pé if you know your
Ọpẹ́yẹmí, ẹjọ́, ẹ mute náà, ẹ mute, Ọpẹ́yẹmí.
Ẹ jọ̀ọ́, ẹ bá ti dé, ẹ mute o. If not, I will drop you. Ẹ jọ̀ọ́. Okay, ẹ ṣé.
Ìyẹn mo sọ̀rọ̀.
Thank you, sir.
Lẹ́ẹ̀kan tó sọ pé ọmọ méjì.